Ẹ kú dédé àsìkò yìí o. A tún ti dé sí yàrá ìkàwé wa, ọmọ New Model yín náà ni. Lénìí, a fẹ́ wo ṣíṣe nǹkan apá kìíní, ṣíṣe nǹkan apá kìíní. Àwọn gbólóhùn tó ń tọ́ka àwọn nǹkan tí àwọn ẹnìkan ń ṣe. Àwọn gbólóhùn tó ń tọ́ka àwọn nǹkan tí àwọn ẹnìkan ń ṣe. Tí a bá wò ó, a ṣe eléyìí fún àwọn ọmọ wa onípele kékeré láti mọ bí a ṣe ń kọ àwọn ọ̀rọ̀ díẹ̀, gbólóhùn díẹ̀díẹ̀ láti kà àbí láti mọ ohun tí ẹnìkan ń ṣe lọ́wọ́. Ẹ jẹ́ ká wo àkọ́kọ́. Adétúnjí ń pa pátákó rẹ́. Adétúnjí ń pa pátákó rẹ́. Bóyá nígbà tí a béèrè pé kí ni Adétúnjí ń ṣe? Adétúnjí ń pa pátákó rẹ́. Èkejì sọ wípé Ọlábísí dìde dúró. Ọlábísí dìde dúró. Kí ni Ọlábísí ń ṣe? Ọlábísí dìde dúró. Ẹ̀kẹta sọ wípé Adé jókòó sórí àga. Adé jókòó sórí àga. Níbo ni Adé jókòó sí? Adé jókòó sórí àga. Ẹ̀kẹrin sọ wípé Mọ́tọ́lání ń ka ìwé Yorùbá. Mọ́tọ́lání ń ka ìwé Yorùbá. Irú ìwé wo ni Mọ́tọ́lání ń kà? Ṣé ìwé Yorùbá ni? Ṣé ìwé èdè Gẹ̀ẹ́sì ni? Mọ́tọ́lání ń ka ìwé Yorùbá. Ìkarùn-ún sọ wípé Tolúlọpẹ́ ń jẹun bí ẹni tébi ń pa. Tolúlọpẹ́ ń jẹun bí ẹni tébi ń pa. Kí ni Tolúlọpẹ́ ń ṣe? Tolúlọpẹ́ ń jẹun bí ẹni tébi ń pa. Ìkẹfà wá sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ náà ń yan bí ológun. Àwọn akẹ́kọ̀ọ́ náà ń yan bí ológun. Báwo ni àwọn akẹ́kọ̀ọ́ ṣe ṣe? Wọ́n ní wọ́n yan bí ológun. Ẹ jẹ́ ká wo àwọn ohun tí a ti kọ sójú pátákó ìkọ̀wé wa yìí. Ká wò ó bí a ṣe kọ àwọn gbólóhùn kọ̀ọ̀kan. A rí i wípé gbogbo àwọn gbólóhùn tí a kọ ló ní àmì ìdádúró ní ẹnu níbẹ̀. A sì fi àmì ohùn sí i. Ẹ̀yin náà lè ṣàmúlò àwọn àmì ohùn yẹn láti lè mọ̀ bí ó ṣe yàtọ̀ síra wọn. Mo ní nǹkan tí àwọn èèyàn ń ṣe apá kìíní. Adétúnjí ń pa pátákó rẹ́. Ọlábísí dìde dúró. Adé jókòó sórí àga. Mọ́tọ́lání ń ka ìwé Yorùbá. Tolúlọpẹ́ ń jẹun bí ẹni tébi ń pa. Àwọn akẹ́kọ̀ọ́ náà yan bí ológun. Ẹ̀yin náà ẹ ṣàmúlò ẹ̀ nílé. Ẹ ṣé.